Puzzle.
Yeah. Don't be surprised that it's not everybody that you want that's gonna want you. It's not everybody that you like that's gonna like you.
They call me Kofoshi, Ọlọ́run mi ò fòṣì. The money you packing dá padà jọ torí Ọlọ́run mi ò fòṣì. Má lọ fọ́ mi ní brake light, ọ̀gbẹ́ni mi ò fòṣì. Ká ló service lane yẹn torí Ọlọ́run má lọ ṣe bí olóṣì. Èkó gbàgbé rárá, ọ̀gbẹ́ni kò sọjí. Má lọ ṣe bí Kàmọ́rù tó gbowó lọ́wọ́ ẹ̀tọ́ tún ní pé kó fàṣì. Mo fẹ́ ra Maserati, wọ́n fún mi ní Bugatti. Mo tún manage bẹ́ẹ̀, wọ́n tún rojọ́ kiri ẹjọ́ mi ò fòṣì. They call me Kofoshi. I swear mi ò fòṣì. Mi ò fòṣì. They call me Kofoshi. I swear Ọlọ́run mi ò fòṣì. They say they no like me. That one I chose it. That one I chose it. Sọ pé wọ́n like me, ẹ̀fọ́ ayé lẹ́ẹ̀kọ́ lọ kú sínú pọ́sí. The time is now. We got no time to check time. That's what we do. Ó ṣe they never die. Àlàyé mo Kútì. Tó bá dé Ìkẹjà wọ shrine. Kó béèrè Fẹ́mi Kútì. Tó bá jọ́ ọmọ bọ̀tá ni ẹ farabalẹ̀ má lọ bá wọn mú screeches. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Lọ béèrè lọ́wọ́ Kúkì. Ṣíṣà lásán ló gbé sára tó pariwo, ó tún kí gbé Jésù. They call me Mr. Planner, mo ṣàmọ̀ mi ò fòṣì. Bó ṣe gbọ́ mi Lagos, wọ́n gbọ́ mi l'Abuja, wọ́n tún gbọ́ mi ní Yankee. Ká padà mẹ́, aláyé mi ò fòṣì. They call me Kofoshi. I swear mi ò fòṣì. Mi ò fòṣì. They call me Kofoshi, I swear Ọlọ́run mi ò fòṣì. They say they no like me. That one I chose it. That one I chose it. Sọ pé wọ́n like me, ẹ̀fọ́ ayé lẹ́ẹ̀kọ́ lọ kú sínú pọ́sí.
That one another thing now. We need to tell them. Àwọn èèyàn tá a mọ̀ nínú ayé, àwa náà ò kéré nínú ayé.
Èmi mọ Jagaban, bàbá yẹn kò fọ́ṣì. Mo ti mọ Shina Bella, Julius, láti gbá fàájì. Ọ̀rọ̀ bọ̀ ní 606, ó ta mọ́tò bẹ̀ kò fẹ́ ṣì. Ó bá gbé mọ́tò wọlé fún ẹ láti Yankee lọ́wọ́ kan pẹ̀lú ownership. Mo ti mọ Dangote, tuntun mọ́ mi kí fún ní details. Àwọn èèyàn e-money, spend the money, send nobody. Ṣé na you I dey live for? Mi ò gbéṣẹ́ rán anybody. They call me Mr. Planner. Ó ṣàmọ̀, mi ò fòṣì. They call me Kofoshi. I swear mi ò fòṣì. Mi ò fòṣì. They call me Kofoshi. I swear Ọlọ́run mi ò fòṣì. They say they no like me. That one I choose it. That one I choose it. Sọ pé wọ́n like me, ẹ̀fọ́ ayé lẹ́ẹ̀kọ́ lọ kú sínú pọ́sí.
They are dead motherfuckers. They call me Mr. Planner. Thank you.
Switch.